Eré o, sinimá tuntun lèyí o, Ṣẹ́gun Ògúngbègbè jáde, òfin ìlú wa, ó gbóná rìtìrìtì, ó ta jìnnìjìnnì bólẹ̀, ẹ̀wọ̀n já o, ẹ̀wọ̀n so, òfin ìlú wa, òfin ìlú wa, òfin ìlú wa.
Ìparùkù èlùbọ́sọmọ ọdún gbàhánrán gbàhánrán. Òfin ìlú wa. Gbogbo ọ̀nà kọ́ alágbára lẹ́sẹ̀ ṣubú yakata. Igi ń dálókun para alẹ́ àjàdí òun gbẹ̀rù ọ̀nà.
Báàmì, bíbẹ́ yìí náà lọ sọ wípé bẹ́ẹ̀ bá gbọ́ ọmọ àwọn lẹ́sẹ̀, ẹsẹ̀ bẹ̀rẹ̀ láti yọ.
Kò rí bẹ́ẹ̀ mọ́. Àtọ̀dẹ́wò ọba Adéòtí ti pa àṣà àti òfin ìyá. Bẹ́ẹ̀ tí mo bá pàṣẹ ọba dà, tí mo pa òfin ìlú yìí dà, ṣáyé ò ti bàjẹ́ lórí mi.
Bẹ́ẹ̀ bí mo bá tójú yín rọ̀, ìbànújẹ́ ńlá mọ̀ ni ó jẹ́ fún yín.
Àtàkẹ́ ọmọ èmi àtàdá, mo fi fún àṣà kọ́ àṣà ọgbà. Ọ̀rọ̀ ọdọ yẹ ẹni ọ̀rọ̀ sáwẹ̀, mo fi fún àṣà kọ́ àṣà ọgbà.
Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run wá polówó ikú tán-tán-tán. Wọ́n fọmọ rẹ̀ bọ́ rẹ̀ tán. Ó tún ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ lágbára. Ẹ̀wọ̀n já, ẹ̀wọ̀n sọ, ẹ̀wọ̀n méjèèjì àdìdí jà wọ́wọ́ jà wọ́wọ́. Inú bí kí ó yà lùmí inú bọ́mi ó gbẹ́gi lọ kásá.
Ẹ lọ bẹ́ orí aníkìníkùsọ. Kábíyèsí o! Abẹ́rẹ́ ìwọ ọlọ́ba fín, àrọ́bà fín báyìí wọ́n bá rì mọ́lẹ̀. Adé ọtí àdìsá ò kẹfùlà bí jọ ọlọ́run. Èmi ọ̀sẹ̀dá lọ gbájú lọ́gbà àgbàgbọ́. Òfin ọmọlágbáyà òfin mọ̀làkàlàkà fẹ́ ní ẹ̀sọ́ rẹ̀ gbọ́n.
Òfin ìlú wa rẹ̀. Fọ́tò tó yá kílálà. Epic movie tó kọjá bẹ́ẹ̀. Ṣẹ́gun Ògúngbè ṣe eléyìí ó ta gbogbo wọn yọ. Òfin ìlú wa. Dárí Ògúngbè ló kọ ìtàn náà lágbára yìí. Ṣẹ́gun Ògúngbè ló produce ẹ̀, ló tún direct ẹ̀.
Ẹ rò dáadáa tí mo wí fún yín jọ́ tẹ̀ ń dájọ́ kú fọ́mọ àwòrò ṣàṣà. Ẹ rò dáadáa, òun rè òun ló délẹ̀ yìí o, mo wí fún yín o.